Ẹ Yorùbá ní máa ń wí bá ọ̀ní fúnni lọ́mọ, odidi ọmọ kò gbé kó ní ọ ṣe kẹ́yìn o, ọ parí oríire. Oríire kò jù kàn yóò ṣe ọmọ ènìyàn, kọ́ ọmọ ènìyàn kò yóò ṣe kó raran. Òun ni pé kẹ́ ẹ tọ́mọ, bóyá ọkùnrin àbí bóyá obìnrin, kẹ́ ẹ tọ́ dàgbà, kẹ́ ẹ ná ó lé lórí, kẹ́ ẹ rán lúlé ìwé, kẹ́ ẹ rán níbi iṣẹ́, kẹ́ ẹ ṣì yọ̀ǹda freedom kó, kẹ́ ẹ ṣe graduation kó, kẹ́ ẹ irun kété ó rẹ̀ pátá àkété làálàá rẹ̀, kẹ́ ẹ nà sórí ọmọ nì. Kọ́ ọmọ rẹ̀ dàgbà, kẹ́ ẹ tójú bọ́, kiri wí àwé o, wọ́n yóò gbé lúlẹ̀ mi títí láéláé. Wà á yá lọ bá wà á lọ́kọ tẹ̀rẹ̀. Kọ́ rè fa ọmọ rẹ̀ nì, ọmọbìnrin kò jẹ́ pé òun gangan lórí ẹ̀mí rẹ̀, ọjà kan fa lé ọ ọmọkùnrin múrìn kí ìgbé àlọ́ de tẹ̀rẹ̀ títí òkú amúyàn. Yorùbá wíwà o. Òun náà làkòrí ọ̀rọ̀ mi sí ọlọ́ọ̀ni wí ò parí oríire, oríire kò jù. Òun ni oríire kò jù ní kọ́nìyàn kẹ́ ẹ mọ́mọ rẹ̀, kẹ́ ẹ mú tọ̀ rẹ̀. Ní alẹ́ Yorùbá lè yé ní kété bí náà lágbáyé, òní fúnni lọ́mọ síbẹ̀síbẹ̀ síbẹ̀ ó parí oríire. Àkòrí mi lẹ́ẹ̀kan sí, ó parí oríire. Kó bá lọ sínú Jòhánù orí 3 lébẹ̀, ẹsẹ̀ 16. Ó wí Ọlọ́run ó fẹ́ kété ráyé tó bẹ́ẹ̀ gẹ́, kò jẹ́ pé ó mú ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, ó mú kó ìráyé. Wí kan pa kàn mú ṣètùtù, ètùtù bá làjà, kàn mú ṣe òrúbọ kò jẹ́ pé a ṣílẹ̀kùn ìjọba Ọlọ́run, a sì kó kété ẹ̀dá. Wí ọ̀nìkan ní kò bá gbà ó, kí ẹ má bàa ṣègbé, ṣùgbọ́n kẹ́yọ̀ níkẹyìn o, wúyè àrẹ̀lẹ̀ pẹ̀kun. Kí Bíbélì wí lè yé ni o. Ṣé orí àríbá ni wí Ọlọ́run kò fún ọ kété ayé lọ́mọ rẹ̀ kan ṣoṣo, ó parí oríire. Kẹ́ àwa wí kọ́ ni kọ́ ni a wí lónìí o, wí Ọlọ́run ṣe kò ń. Ràmúrìn ọ̀rẹ́ ó ṣá, ọ̀rọ̀ ọ̀rọ̀ ṣá, ọ̀rọ̀ kété wáyé ṣá, kò ní jẹun lógún. Ọ̀nà ọ̀nìyàn líye kan pọ̀ o, kẹ́tẹ́ tọmọdé òpèlè kan jẹ́ pé amọ́mọ rẹ̀ obìnrin kà mú kò ní. Ọ̀nà Ọlọ́run nù kọ́ pọ̀. Bíbélì wí ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ẹnu múrìn. Ọmọ ta lọ́rẹ̀, kẹ́hìn pè lọ́rẹ̀, kẹ́hìn pè lóríire, nǹkan nìyàn ṣoṣẹ́ fún kàn lè dédé mú kò nìyàn ṣá. Ó lọ́pọ̀lọpọ̀ lónìí kàn ti gbọ́rọ̀ wàásù bá àtẹ́tí òun múrìn náà ya tẹ̀, òun múrìn náà ya lépa, nítorí pé oríire ni oríire ọ̀fẹ́. Inú oríire ọ̀fẹ́ ni lọ́lọ́run ti mú Kristi kò mú kò wá bí ọ̀nà àbáyọ kúrò nínú ẹ̀ṣẹ̀ ra. Oríire kò jẹ́ pé ọ̀fúnni láàrin yọ sẹ́yìn lébẹ̀. Nǹkan Ọlọ́run ṣe kò wá lè yé ni. Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú ọlá ńlá rẹ̀ àti nínú òfẹ́ rẹ̀ kọ́ jinlẹ̀. Kọ́ ní kó ẹlẹ́ṣẹ̀ aláàrẹ̀yẹ. Ó mú ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo mọ́dẹ̀ tẹrun ẹ̀ mọ́. Wí ò parí oríire lè yí. Kí ò wọ gẹ́gẹ́ bí ọ̀nìkan kọ́ ti mutí ṣàgbèrè ṣólè lu jìbìtì bọ̀rìṣà. Kó mú dé pagbá sínú ipò ẹran ra nì. Kó yí bìrí, kó yí padà wí ọ́ní kọ̀ọ̀kan fẹ́ràn rẹ̀, ọ́ní kọ́ parí oríire, ọ́ní kọ́ mẹ́ẹ̀bùn ọ̀fẹ́ ògbàlà nínú Kristi Jésù kó mú kó ọ. Wí ọyẹ kọ́ yọ̀ mọ́ rírì oríire rẹ̀. Kó gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ayé rẹ̀. Ọní fúnni lọ́mọ, ó parí oríire. Òun ni kọ́ mọ́ ọmọ rẹ̀ ni, Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ògbàgbọ́ra, kò mú kò á wí kọ́ ọni kọ́ni bá tẹ́wọ́ gba ẹ̀bùn ọ̀fẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi, kọ́lọ́run mú kò á kọ́ mú parí oríire, oríire kèṣù yóò ṣe ọni kọ́ni, oríire kẹranra yóò ṣe ọni kọ́ni, oríire kùn kété wọn ayé líbe òrìṣà ké yóò ṣe kọ́ni kọ́ni. Òun lọ́lọ́run ṣe òkó ṣe àṣeparí rẹ̀. Ọmọ ọmọ bíbí nìkọ́ òbéèrè ni pé ṣé wàá gbà á? Ṣé wàá tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ rẹ̀? Ṣé wàá tẹ́wọ́ gba ẹ̀bùn ọ̀fẹ́ rẹ̀? Ṣé wàá tẹ́wọ́ gba oríire àṣeparí kọlọ́run mú Jésù ṣe lórí igi àgbélébú? Ó kú kó mọ̀ bá kú, ó jòyà kó mọ̀ bá jòyà, ọ̀nà lè pàṣán kan bá yóò mú àrèsànra yóò mú kó lébẹ̀ kọ́ rẹ̀ á ṣe. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kọ́kọ́ gbà wí ẹlẹ́ṣẹ̀ lọ́ọ́ ẹ̀ ọ́. Kété ò dára ni láre, kété òdodo ọ̀ra ni kò gbé lékè, kò gbé lárugẹ, kò rù yíká láti yejọ́. Òwe òfìfo ni. Kọ́ kọ́kọ́ gbà wí òbí kan bí ọ, kó wá ti jẹ́ pé nípasẹ̀ Ádámù àti Éfà náà mú bí ọ, gbà wí ẹlẹ́ṣẹ̀ lọ́ọ̀yà. Gbà wíwẹ̀ yọ̀ gbára rẹ, àyàfi kí Ọlọ́run bá gbà ọ́. Gbà wí pé Jésù náà dẹ lọ́nà, kọ́lọ́run á mú gbà ọ́. Gbà wí pé ikú rẹ̀ àtàjíǹde rẹ̀ lè dúró fún ikú kò yẹ kó kú, ikú oró àti ikú ìyà kò yẹ kó kú. Gbà wí pé kó o bá ti gbàdúrà kó lóní kan jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ wí, á dáríjì ọ́. Gbà wí pé wà á dé ọmọ Ọlọ́run wí, à kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Ó parí oríire, ó ní pé Ọlọ́run mú ọmọ rẹ̀, ó mú kó kété ẹ̀dá. Kó o bá ti tẹ́wọ́ gbà, ó dàtúnbí, à kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Lẹ́yìn ayé líbi, ó dájọ́ ká sórí ẹlẹ́ṣẹ̀, wà á talà nínú rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ Àbálábíntán. Ọ̀nì kan gbàlà ní mẹ́ẹ̀á o, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.